Ọ̀rọ̀ Very Dark Man àti Bobrisky pẹ̀lú EFCC ni mo fẹ́ sọ díẹ̀ lórí ẹ̀ nínú fídíò yìí. Ṣe rí Nigerians, ẹ̀rín wa máa ń pa mí gan. Gbogbo apáta la máa ń sọ tàbí la máa ń ṣò wípé ó wù wá kí Nàìjíríà dáa. Àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn àti ẹlẹ́sìn kìíní àtẹlẹ́sìn kejì, tó bá wà ní church, tó bá wà ní mosque, a máa gbàdúrà ní gbogbo ìgbà, "Ọlọ́run jẹ́ kí Nàìjíríà dáa, Ọlọ́run bá wa jẹ́ kí Nàìjíríà dáa." Even àwọn tí wọn kì í ṣe lẹ́sìn, tó kì í lọ church, tó kì í lọ mosque, àwọn náà máa ń pray kí Ọlọ́run jẹ́ kí Nàìjíríà dáa. Kò sẹ́nìkan nínú gbogbo wa yìí tí kò fẹ́ kí Nàìjíríà dáa. Ṣùgbọ́n ó máa ń amaze mi wípé bá a ṣe ń fẹ́, bó ṣe ń wù wá kí Nàìjíríà dáa tó, àwa gan àwọn ìwà tá à ń hù kò fi hàn wípé a fẹ́ kí Nàìjíríà dáa dénúdénú. A kàn ń fẹnu sọ ni. Tí wọ́n bá sọ pé kinní kan ò dáa, instead kí gbogbo wa tá a dẹ̀ mọ̀ o, we all know pé kinní yẹn ò dáa, kí gbogbo wa ká dẹ̀ pa ẹnu pọ̀, ká bá ẹni tó ń ṣe nǹkan tí ò dáa yẹn, ká bá wí. Ṣùgbọ́n ibẹ̀ náà lẹ ti máa rí àwọn kan tán máa máa support ẹni yẹn despite knowing wípé ntẹ́ni yẹn ṣe kò dáa o, ó dẹ̀ lè affect everybody. Now, to be sincere, Very Dark Man, I am not one of his fan. Mi ò fi gbogbo ara like ẹ̀, ṣùgbọ́n bí mi ò ṣe like ẹ̀ tó, òótọ́ ọ̀rọ̀ máa ń wà nínú àwọn nǹkan tó máa ń sọ. Although ó lè jẹ́ wípé utterances ẹ̀ tàbí nígbà míì àwọn ọ̀nà tó máa ń gbé ọ̀rọ̀ ẹ̀ gbà tó fi máa ń reveal ẹ̀ fáyé, ó lè sound somehow, ṣùgbọ́n tẹ́ ẹ bá wò dáadáa, òótọ́ ọ̀rọ̀ máa ń wà nínú àwọn nǹkan tó ń sọ. Èmi ò really like ẹ̀ o. Now, Very Dark Man ó expose Bobrisky again. Ìyẹn ti ń lọ láti àná Tuesday nípa conversation kan tí everybody dẹ̀ gbọ́ audio yẹn. Látìgbà tí Bobrisky ti dé látẹ̀wọ̀n làwọn èèyàn ti ń sọ wípé ọ̀gbẹ́ni yìí ò lọ sẹ́wọ̀n. Èmi náà ṣe fídíò kan tí mò ń sọ wípé mi ò rí èèyàn kan tó lọ sẹ́wọ̀n tó padà dé, even kó jẹ́ oṣù kan, especially kó jẹ́ tó bá jẹ́ olówó tó ti ń rí jẹ dáadáa, rí mu dáadáa tẹ́lẹ̀, tó bá lọ sí ẹ̀wọ̀n oṣù kan, ó gbọ́dọ̀ hàn lójú ẹ̀ tó bá padà dé, no matter how. Ṣé owó làwọn Abíọ́lá ò ní ni? Ṣáwọn Ọbásanjọ́ ò lówó ni nígbà tó ń lọ sẹ́wọ̀n? Ṣé ẹ̀rí bọ́n ṣe rí nígbà tó wà lẹ́wọ̀n? Ẹ̀rí bí wọ́n ṣe rí. Àwọn èèyàn ń sọ wípé Bobrisky, ojú ẹ̀ yẹn ti tutù jù, ó ti fine jù. Èèyàn tó lọ ẹ̀wọ̀n oṣù 6 tó dé, tójú ẹ̀ fine bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn ń sọ. Now, Very Dark Man ó ti wá fọ́ gbogbo ọ̀rọ̀ lójú pẹ̀lú audio tó leak. Èmi ò tí ì sọ wípé òótọ́ ni Bobrisky ni kò lọ sẹ́wọ̀n o, torí wípé ó dìgbà táwọn ọlọ́pàá tàbáwọn tàbí EFCC tán bá ṣe findings wọn, tí wọ́n dẹ̀ sọ wípé lóòótọ́ ni ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, kí n tó mọ nǹkan tí mo máa sọ. Mo dẹ̀ rò wípé bó ṣe yẹ kí every right thinking person kí wọ́n ronú nìyẹn. Now, VDM, Very Dark Man ni most people náà wá attack. Bobrisky tí wọ́n expose pó ṣe nǹkan, ẹ̀ attack ẹ̀. Very Dark Man lẹ wá attack. Àwọn èèyàn, mo rí oríṣiríṣi comments ní abẹ́ àwọn stories kan táwọn national dailies tí wọ́n gbé àti àwọn videos kan táwọn ẹlòmíì tí wọ́n ti ṣe lórí ọ̀rọ̀ yìí. Àwọn kan wá ń bú Very Dark Man, wọ́n ń try láti máa defend Bobrisky, of which the best anybody lè ṣe at this time ni wípé, ok, tá a bá tiẹ̀ tí ìfẹ́ dájọ́ torí àti ìmọ̀bi tọ́rọ̀ ń lọ, you don't have to be cursing Very Dark Man or hating on him tàbí kẹ́ máa sọ àwọn ọ̀rọ̀ burúkú sí guy yẹn. You don't have to do that. He has come with something tó dẹ̀ wà very tangible. It is now left to the police or EFCC láti ṣe findings wọn bóyá òótọ́ ni tàbí irọ́ ni. So do you expect somebody tó mean well fún Nàìjíríà kó rí irú evidence bẹ́ẹ̀ yẹn kó dẹ̀ jẹ́ kó lọ bẹ́ẹ̀? No now, kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀, torí wípé nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ, èyí tó wà lẹ́yìn ẹ̀fà ìyẹn náà ju èje lọ. We are talking about the integrity of Nigeria here. Nigeria's integrity is at stake. Tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá lè máa ṣẹlẹ̀, irú Ṣeun Kútì, ó ní issue pẹ̀lú àwọn ọlọ́pàá, wọ́n detain ẹ̀ sí Kirikiri or so ní time yẹn for days kó tó ṣẹ̀dí wípé wọ́n fi sílẹ̀. So who is Bobrisky? Ṣé nǹkan tó ń ṣe dáa ni? Ẹni tá a bí níbi ọkùnrin tó sọ̀rọ̀ ẹ̀dọ́bìnrin, ṣé nǹkan gidi ló ń ṣe ni? Nǹkan gidi kọ́ ló ń ṣe. Wáyé tó fi jẹ́rú èèyàn bẹ́ẹ̀ yẹn náà máa ní kó lọ ṣẹ̀wọ̀n tó.
Tó máa wá rìn bákan bákan, tí wọ́n wá lọ fi sínú flat inú ilé ńlá kan, tó wá ń gbé bẹ̀ for 6 months, tó jáde tí gbogbo ẹ̀kẹ́ ẹ̀ yọ, tí gbogbo ojú ẹ̀ fine, tó dàbí ọmọ tuntun jòjòló. Tá a bá wá rí èèyàn tó ń expose irú èèyàn bẹ́ẹ̀, we should not condemn them, rather we should commend them, then wait for the security agencies láti ṣe investigation wọn, kán dẹ̀ fún wa lábọ̀ bóyá bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí àbí bẹ́ẹ̀ kọ́. Hey, ọjọ́ ọ̀la Nàìjíríà ó ń mì, ó ń fi lògbòlògbò, torí pé gbogbo wa a kì í fẹ́ sòótọ́. Bí Bobrisky ṣe ń ṣe nǹkan burúkú tó yẹn, àwọn èèyàn kan ṣì ń support ẹ̀. Meanwhile, wọn ò lè pray kọ́mọ táwọn bí nínú kó yà bí Bobrisky o, ṣùgbọ́n wọ́n á ṣì máa hail ẹ̀. Choice níná, gbogbo wa la ní choice, ẹni tá a bá fẹ́ bá ṣe tàbí ẹni tá a bá fẹ́ bá ṣe. Ṣùgbọ́n tára lé ẹni bá ń jẹ kòkòrò tí ò dáa tá a sọ fún un, àwọn Yorùbá ní kinní kan kò ní jẹ́ ká sùn. If Bobrisky is guilty of nǹkan tí VDM sọ yìí, tó jẹ́ lóòótọ́ ló fi 15 million bribe EFCC, tó tún fi 10 million kan bribe àwọn prison officials láti ba lè má jẹ́ kó wọ inú ẹ̀wọ̀n, tó jẹ́ pé inú flat ló gbé fún oṣù 6, it is an insult to Nigeria. Then Nigeria's integrity is at stake. Ẹ má condemn VDM, ẹ má condemn ẹ, rather ẹ jẹ́ ká dúró de investigations àwọn EFCC àtàwọn ọlọ́pàá. Bóyá òótọ́ ni VDM ń sọ o, bóyá irọ́ ló ń pa o, ẹ jẹ́ ká dúró ná, but don't condemn the guy, don't.